Ta-da! Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa. I welcome you to my channel. If you are new, kindly click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is a Yoruba and English channel, so méjèèjì ni mo máa ń sọ papọ̀ ní ibi báyìí. Thank you guys for joining me. Thank you for your love. Thank you for coming back to this channel. I really appreciate every single one of you. I honestly, I really appreciate every single one of you. I don't want to waste your time too much for today. I just want to quickly dive into one or two issues that is going on on social media. So, this actress, Ronke Odusanya, that is popularly known as Omo Flakky, Flakky Ididowo, her baby daddy came out with a video in apologizing. Let me watch the video first.
This video to clear the air about the request of the DNA I requested from the court. I'm really sorry about that. I want you guys to know that Oluwafifehanmi Aromolate, she's my daughter, and I love her so much with all my heart. Ìjáde lórí dòwe o. I'm really sorry about requesting for the DNA from the court. I love my daughter so much. Hello, my name is Aromolate Said Olarewaju. I'm doing this video to clear the air about the request of the DNA I requested from the court. I'm really sorry about that. I want you guys to know that Oluwafifehanmi Aromolate, she's my daughter, and I love her so much with all my heart. Ìjáde lórí dòwe o. I'm really sorry about requesting for the DNA from the court. I love my daughter so much.
This is the video that the guy did. Now, I want to clarify something. It is not the guy that came out that is requesting that, you know, that came to social media that is requesting for DNA of their daughter. I think that was last year. No, it's not the one. I think they were talking about custody of the child and they went to court. It is in the court that his lawyer requested for the DNA of that daughter. So the news broke on the internet. So it's not the one that came to internet or that wrote it on internet or announced it on internet that is requesting for DNA. Rárá, is not a star. Ronke is the star. So òun kọ́ ló wá social media ló wá sọ pé òun fẹ́ DNA ọmọ àwọn. Ẹ jẹ́ ká máa sọ yẹn yé. Now, that apology video, to me, I mean, Lanre, Mr. Lanre, why are you apologizing for asking for a DNA of your child? I mean, there's an high rate of paternity fraud in location 9 in Nigeria at the moment. So DNA should even be mandatory. Even me as a lady, if I have a child, I would definitely have them do a DNA test, even before leaving the hospital for my new baby, if that is possible. DNA should be mandatory. It should be mandatory. I don't know why you have no reason to apologize for asking for DNA. You have no reason. Just because that child looks like you does not mean you might be the owner of the child. I mean, with what is going on in the society these days. So one can't be too sure. Asking for a DNA of your, I mean, asking for a DNA, it has nothing to do with maybe she does not love the woman or she's accusing the woman of being this, she's, you know, that maybe she's the woman sleeping around. No, I mean, àwọn obìnrin, ẹ má jẹ́ ká máa wò bẹ́ẹ̀ pé tí ọkùnrin kan bá ní òun fẹ́ DNA ọmọ, ká máa ronú lọ wípé ẹ ṣó ní pé ń sùn kiri ni, ṣó pè yín láṣẹ́wó ni, àbó ní kinní kan. No, ẹ má jẹ́ ká máa ronú lọ síbẹ̀. Obìnrin lèmi tí mò ń sọ̀rọ̀ yìí, and me, 100% I support DNA because of what we are seeing these days in our society. Many homes, many men are taking care of children that are not even theirs, unknown to them. Ah, not be my gender, unknown to them. If they say that every firstborn of every family should go for DNA, a lot of homes will be broken by the result. I mean, honestly, ká má parọ́. Ká má parọ́. Àìmọye bàbá tó ń tọ́jú ọmọ tó tóun ṣóun ló ní tí ò dẹ̀ mọ̀.
If there's a way for the bill to be passed making DNA mandatory, honestly, me, I will support it. Personally, tí n bá bímọ, máa make sure pé mo ṣe DNA kí n tó kúrò lọ́sípítù tí orí ẹ̀fọ́ ẹ̀ bá wà. Not because of anything, not because maybe bóyá ó ń sùn kiri, not because pé bóyá ọkùnrin yẹn ò trust ẹ. It has nothing to do with all that. We are in the society now that a lot of things that we see at the end of the day isn't how we are seeing it. So one can't be too sure. DNA should be mandatory. You have nothing to apologize for. And especially when your baby mama or your wife or who you're dealing with is an actress. And we all know what these actresses are these days. Unless Abakofẹ́ máa parọ́. Now, I'm not saying all of those actresses are like that. No, but majority of them. Flaky Ididowo is not new in the industry. I mean, we can, koloba koloba. I mean, we can count like five, six now. So what are we saying? Tí bọ̀bọ́ yẹn bá béèrè pé òun fẹ́ DNA ọmọ mi, ò fi pín kankan ó ní meaning níbẹ̀. Ìyẹn ò túmọ̀ sí pé bóyá kò trust ẹ̀. Tí ó bá trust ẹ̀, ó ní right láti má trust ẹ̀. Actress ló fẹ́ náà. So kí là ń sọ yìí? Kí là ń sọ yìí? Asking for DNA, I mean, I just want us women not to always be turning it to fight as if, oh, trust me, mi ò ní jẹ́ kó rọ́mọ yẹn mọ́ tí result bá jáde tó bá jọ́ mú ẹni òun ò ní jẹ́. No, ẹ má jẹ́ ká máa ronú lọ síbẹ̀ yẹn. Don't let us be thinking like that, please. Honestly, we shouldn't be thinking like that. A man asking for the DNA of the paternity of the child, ẹ má jẹ́ ká máa ronú lọ pé maybe he's accusing you or he's calling you names. It has nothing to do with that, please. Ẹ má jẹ́ ká máa ronú lọ síbẹ̀. A lot of things are happening in the society these days. Asking for DNA, nǹkan tó dé tinú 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 dídùn gan ló yẹ ká máa fi ṣe. Not nítorí tèmi kan tó o bá fẹ́ lọ sí embassy pé o fẹ́ lọ gba visa bí Amẹ́ríkà ni àbí Canada àbí kíní ni. I'm talking from location 9. Ìgbà míì wọ́n máa ní kó o ṣe DNA fọ́mọ yẹn. So kò new. O ṣe wá sọ fáwọn ìjọba pé ṣé ẹ fẹ́ máa rò pé bóyá ẹ ṣe máa sọ fáwọn immigration officer yẹn pé, "What do you mean I should do DNA of my child? Are you the one to are you accusing me of kìnìún kan?" No, it is not like that. Majority èmi ni wọ́n ti lọ. Okay, there is a case that was brought to me. Mi ò kàn fẹ́ play voice note yẹn ni kí n fẹnu sọ níbẹ̀. Wọ́n ń béèrè ìbéèrè wípé obìnrin àti ọkùnrin kan wọ́n marry, the obìnrin yẹn marry as a virgin. No, as time goes on, ó marry as a virgin ní o. Wọ́n ní wọ́n ṣe DNA ìkan nínú àwọn ọmọ tí wọ́n bí. Wọ́n wá find out wípé àkọ́bí ọmọ wọn, wọ́n find out wípé gbà tí DNA jáde, kò kí ń ṣe ọkọ ẹ̀, kò bá tọkọ ẹ̀ mu. Thelma's Style is here to ease your gold shopping. Your gold, brand new gold shopping. They are here to ease it for you. They deals in different brand new 18, 22 and 24 karat, brand new karat gold. They are also into jalabias for the men and abayas for the women, and equally also into beautiful turkey wears that are imported. They are so easy to deal with. And what makes them stand out is their instrumental payment plan. That is, you are free to choose whatever design you want your gold to come in, whatever gram you want it, just choose your design. Tell them the gram you want it to come in, and then start your payment plan. You see, so easy. That is what makes them different from the rest. And they are equally affordable. Their grams are at cheaper rate at the moment. Contact Thelma Styles. They deliver worldwide. Thelma Styles òun ló lè ṣe é. Wọ́n wà into brand new gold, grow gold tuntun, àwọn 18 karat, 22, 24 karat gold. Òun ni nǹkan tó wá jẹ́ kí wọ́n yàtọ̀ sáwọn ẹlẹ́gbẹ́ wọn ni wípé wọ́n ń ṣe san díẹ̀díẹ̀. Ìyẹn túmọ̀ sí wípé ṣáà ti choose gold tó fẹ́ rà, tó bá ní design tó fẹ́, choose gram, exact gram tó fẹ́ kó wá, kó o dẹ̀ bẹ̀rẹ̀ láti máa sanwó ní san díẹ̀díẹ̀ títí o máa fi san tán.
Nǹkan tó jẹ́ kí wọ́n wà different nìyẹn fún gbogbo àwọn ẹlẹgbẹ́ wọn tí wọ́n jọ ń ta gold. Wọ́n tún máa ń ta àwọn beautiful turkey wears, àwọn àbáyà fáwọn obìnrin ni àbí àwọn jàlábíà fún àwọn ọkùnrin ni. They deliver worldwide. They are tested and trusted. You can contact them on this phone number, +1 347 279 2078. I'm going to drop their phone number down below in the comment section, or you can call me to get their number. Thelma Styles, òun ló lè ṣe é. Play it so that ká bá lè gbọ́.
Barakatu.
Torí ẹni tó send ẹ fẹ́ advice, opinion àwọn ènìyàn pé ń gbọ́ kí lẹ feel lórí ọ̀rọ̀ yìí.
Gbogbo ilé, mo kí gbogbo wa ní àlùbáríkà. Ẹ á wà rí ìmọ́lẹ̀ sí ìdáhùn ẹ̀. Ìbéèrè mi ni wípé bọ́rọ̀ yìí tiẹ̀ ṣe lọ, ẹ jẹ́ kí n ṣàlàyé. Ó sì tún ní ìbéèrè náà nínú pé obìnrin tó fi virgin wọlé ọkọ, tó dẹ̀ jẹ́ pé ọkọ ẹ̀ ló disvirgin yẹn, tó jẹ́ pé virgin yẹn náà ló fi lóyún, tó fi bí ọmọ, tí wọ́n wá ṣe DNA test ọmọ yẹn, tí wọ́n wá rí i pé kì í ṣọmọ ọkọ, pọ́mọ àlè ní pọ́kọ kọ́ ló ní. Wọ́n dẹ̀ ṣe ìwádìí, ṣẹ̀ mọ̀ pé scientifically wọ́n máa ń mọ iye ọkùnrin tó bá súnmọ́ àwa obìnrin, ṣẹ̀ mọ̀ medical reports. With medical reports, wọ́n rí i pé ọkùnrin kankan ò súnmọ́ obìnrin yẹn látìgbà tó ti fẹ́ ọkọ rẹ̀. Ọkọ ẹ̀ nìkan náà ni ó jẹ́ni tó
But is that really possible for that medically wọ́n lè detect irú how many okó tí punani kan tó ti gbà sára? Ǹjẹ́ ẹ̀yin doctors in the house, health practitioners, ẹ jọ̀ọ́ bá wa dá sọ̀rọ̀ yìí o.
Alábàáṣepọ̀ rẹ̀ tó fi bí àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta tó bí. Èyí tó wá jẹ́ àkọ́bí tó fi wọlé ọkọ gangan, tó fi gba nǹkan, tó fi gbà bálé rẹ̀ wọlé ọkọ, tó fi lóyún. Wọ́n máa ṣe test ọmọ yìí lẹ́ẹ̀mẹ́ta. Wọ́n máa ṣe test yìí, negative ní test yìí máa mú, kò mọ̀ bá ti tọkọ mu. Wọ́n ṣe DNA test.
Ṣé ń gbọ́?
Ọmọkùnrin náà ló sì gbà bálé ọmọbìnrin tó fi wọlé, tó àbálé ẹ̀ náà ló fi lóyún. Wọn ò ka 10 months, 9 months tó fi ṣèyàwó náà, òun náà ló fi bímọ. Ọ̀rọ̀ yìí wá irú wa lójú débi wípé ìgbà tán ṣe DNA test lákọ̀ọ́kọ́, wọ́n ní bóyá bẹ́ẹ̀ yẹn wọn ò ṣe dáadáa ni. Wọ́n tún lọ hospital bòmíì, wọ́n tún ṣe. Wọ́n tún lọ hospital mẹ́ta ni wọ́n ti ṣe DNA test yìí, negative ni ó ń gbé wá o.
Gbogbo ẹ̀ mú wá.
So ẹ̀yin tẹ́ ẹ jẹ́ medical doctors and nurses nínú platform yìí, ṣé ó possible? Because àárín yẹn ó ṣókùnkùn díẹ̀ sí mi pé ṣé èèyàn lè lóyún láì jẹ́ pé wọ́n jábàálẹ̀ rẹ̀? Àbí kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ ní àárín yẹn tó fi wá jẹ́ pé ọmọ tó bí àkọ́bí tí ẹ̀jẹ̀ ò fi wá jẹ́ ẹ̀jẹ̀ ti tọkọ?
Ṣé ń gbọ́?
So yàtọ̀ fún ẹ̀yin tẹ́ ẹ jẹ́.
Let me say this in English so that other people will listen to it. They say there is a lady that got married as a virgin, that it is her husband that disvirgined her. They have three kids. Now, when they did the DNA of their first child, they found out it came back negative, that the husband is not the father of that child. That they did that DNA in three different places, three different hospitals, is the same negative report. Now, she married as a virgin. The husband, they calculate when that child was born. It is exactly 9 months to their wedding. The husband is the one that disvirgined her. That medically, they even did a test on the woman, that medically one can even detect how many banana a punani has taken. That they did that test on the woman and they found out that it is only her husband banana that has ever entered into that punani. Now, how is it possible? That is it possible for one to be pregnant and still be a virgin? That how is it possible that someone married as a virgin, the man is the one that is virgin that the man is the only one that has ever slept with her, and that child, when they gave birth the child, it is a negative, it's not the father's child. So how possible is that? Ọmọ yìí sọ wípé man, DNA should even be mandatory pẹ̀lú gbogbo nǹkan tá à ń gbọ́. Ìyẹn ò nítumọ̀ pé bóyá ọkùnrin yẹn kò trust wa Àbí bóyá ó ń sọ pé à ń sùn kiri ni, àbó sọ pé kí rárá. Ẹ̀yin náà ẹ gbọ́, ẹ gbọ́. Ìgbà tẹ́mi gbọ́ ẹ lè mọ̀ rò pé irú advice wo la fẹ́ sọ báyìí. I mean, how ṣó possible ṣá? Àbí bóyá artificial insemination ni? Àbí ṣó possible kó ti ní oyún yẹn kó tó fẹ́ ọkùnrin yẹn ni? A lot of ọ̀rọ̀ ló ń rò, but is it even possible medically to detect how many banana a punani has taken? Me, I mean, I've never heard that one before. Anyway, let's move on. Tuesday, that is today, is another court day for Adedoyin slash Timothy Adegoke in Abuja. That Femi Falana SAN is the one representing the family of Timothy, the late Timothy, against Adedoyin and 10 others. Now, another story is going round on social media where the person was explaining that the case is a criminal case, not a civil case. That as a matter of fact, that it is even Adedoyin versus the government, that the government will be the one to bring a prosecutor that will prosecute the case against Adedoyin, that Femi Falana or any lawyer the family takes will just be there to observe. I don't know how true that, I'm not a lawyer, I don't know how that procedure works. But if you are in the city of Abuja, all news outlets, and hold on, I'm wondering, BBC Yoruba, BBC Yoruba, I wonder why all major news outlets are not, this matter is not trending on their post, on their limelight. I'm wondering, Punch ò sọ, Guardian ò sọ, Channels ò gbé, like kò trend lórí major telecommunications company tí a mọ̀ tí gbogbo tán lórúkọ. Why tó ṣe rí bẹ́ẹ̀? Wọ́n lọ kóòtù lọ́la ní ìsìn lẹ́ni Tuesday báyìí o. I hope wípé gbogbo àwọn news outlet yìí wọ́n máa lọ cover ibẹ̀ yẹn ní èní Tuesday lágbára Ọlọ́run. Àwọn tó bá dẹ̀ wà ní Àbújá tí rìn yín bá jẹ mọ́ ọ̀nà kóòtù yẹn náà, torí wọ́n organize pé kí àwọn èèyàn wá to show support in form of a protest. So if you are in the city of Abuja and probably you are close to the place, to the what's it called, to the court. Let me say the name of the court. It is Gudu High Court, Abuja, Apo. So if you are there, it's Modupe Gudu High Court ní Abuja. So if you are there, you can come and help one of our own, Timothy. It is Timothy Day. Timothy la rí lẹ́ni, àmọ́ ẹni tí yóò ṣẹlẹ̀ sí ní ọ̀la. Wọ́n ní 9 a.m. So, but then Femi Falana has written to the IG or IGP dẹ̀ ló ń pè é, to transfer the case back to Osogbo, where it happened, like it happened in Osun, so it is their jurisdiction in Osogbo, that the case should be transferred back to Osogbo and the case should try over there and not in Abuja, pé kí wọ́n transfer case yẹn padà sí Òṣogbo níbi tí ìṣẹ̀lẹ̀ ti gbé ṣẹlẹ̀. Ẹ̀mọ̀ Ọ̀ṣun, Ifẹ̀ wà lọ́ṣun, so Òṣogbo wà níbẹ̀, kán transfer case yẹn padà sí High Court tó wà ní Òṣogbo, pé bẹ́ẹ̀ ni kí wọ́n ti ṣe ẹjọ́ yẹn. Ìyẹn Fẹ́mi Fálànà ló ti kọ lẹ́tà sí IGP. Ẹ jẹ́ kí a tẹ̀síwájú lórí ìkéde àti ìpolówó èyí tí ẹ béèrè fún tẹ̀ sanwó fún lórí ọ̀rọ̀ olóyè Sunday Ìgbòho. Lọ́ọ̀yà Pẹ̀lúmi post nǹkan kan pé olóyè Sunday Ìgbòho yóò tó jáde, yóò tó kàn wá lára láìpẹ́ láì jìnnà. Ṣàdédé la tún wá rí lọ́ọ̀yà olóyè fúnra wọn, ìyẹn SAN Yomi Aliyu, táwọn náà kọ nǹkan síta wípé, ẹ jẹ́ kí n kà á. He said, contrary to what was speculated in the news by a lawyer, the government of, I think he was referring to lawyer Pelumi, the government of the Republic of Benin has renewed the incarceration of Chief Sunday Adeyemo, aka Igboho Oosha, for another 6 months, even though there is no criminal charge in their file in Cotonou and without extradition request from Nigeria. SAN Aliyu also continued and said he will approach the Court of Economy Community of West Africa, that is ECOWAS Court, to challenge the extended incarceration of his client. That is what the lawyer SAN Aliyu posted.
And then he also said, which they will never obey. That is, he's saying the federal government will not even obey, even as the matter is being taken to charging them to ECOWAS, that which they never obey. Which they never obey. So they are saying that Benin Republic is. He said normally when he speaks to the lawyer of Oloye over there in Benin Republic, wọ́n máa ń fè ní dèní, wọ́n máa ń fọ̀la dọ́là ẹ̀ àwọn work sí, ó máa jáde ní weekend yìí, tó bá tún di next weekend ó tún máa jáde. So wọ́n fè ní dèní fọ̀la dọ́là, wọ́n kàn sí wọ́n pé in fact wọ́n tún ṣe fídíò gan nínú bẹ̀. Ìpè bóyá àwọn lọ́ọ̀yà yẹn ni Pẹ̀lúmi ni ó bá sọ̀rọ̀ ni wọ́n sọ fún Pẹ̀lúmi pé ó máa jáde next week, ó máa ṣe kinní kan, òun ni yóò fà á tí Pẹ̀lúmi ṣe kọ post tó kọ sí orí social media yẹn nìyẹn pé olóyè yóò tó jáde, pé a dẹ̀ máa jubilate gidigidi gan ni wípé, but àwọn táwọn ń bá wọn sọ̀rọ̀ ńbẹ̀ yẹn, àwọn Kútọ́nù sọ pé àwọn fẹ́ extend ẹ̀ di odidi 6 months again. Èyí criminal ẹ̀ ṣáàjì ẹ̀, èyí kí ló ṣe ẹ̀ sọ, èyí kí ló ṣẹlẹ̀ ẹ̀ sọ. Nigeria government refuse láti béèrè fún extradition request ẹ̀, wọ́n kàn ní kí wọ́n so mọ́bẹ̀ kó wà ní ibẹ̀. Ẹ̀tún ẹ̀ fẹ́ extend ẹ̀ fún odidi oṣù 6, tó dẹ̀ ti lo oṣù 6 kan lórí pé kí ni nǹkan, kí ló ṣe ẹ̀ sọ, ẹ̀ṣẹ̀ wo ló ṣẹ̀ ẹ̀ sọ, ẹ kàn ṣe kí ni, ẹ kàn mú mọ́lẹ̀ síbẹ̀ nítorí Nigeria government ní kẹ́ ẹ so mọ́lẹ̀ síbẹ̀. Ẹ jọ̀ọ́, ìjẹ́ báwo la ṣe fẹ́ sọ̀rọ̀ yìí báyìí? Kóòtù wo la fẹ́ gbé Nigeria government lọ? Tọ́n bá gbé lọ sí ECOWAS, lọ́ọ̀yà ti ní wípé wọn ò ní òbí tí ló ṣe DSS tí àwọn wọn ń pàṣẹ nínú ìlú ní Nàìjíríà ìgàn wọn tọ́n bá sọ pé kán ṣe báyìí, they don't answer. Wọ́n kàn ṣe bó ṣe wù wọ́n, wọ́n ṣe bó ṣe wù wọ́n. Ẹ wo nǹkan tó ń ṣe fún Kánú. Nàìjíríà government kàn ṣe bó ṣe wù wọ́n pé wọ́n ní olùbáwí, wọn ní ẹni tó fẹ́ bá wọn wí. Ṣé olóyè àti wàá lu ọdún yìí ní ibẹ̀ yẹn? Ibi tọ́rọ̀ ṣe dé dúró yìí, tó bá jẹ́ negotiation ní kán negotiate pẹ̀lú Nigeria government kí wọ́n fi olóyè kó tiẹ̀ kọ́mọ ló kí má nìyẹn tiẹ̀ kúrò ń bẹ̀ yẹn ná. If it is negotiation, the thing is there is no way that olóyè no máa ṣe fi olóyè sílẹ̀ through the back door. Ó láti jẹ́ through the òfin. So ibi tọ́rọ̀ gbé dúró yìí, ẹ̀bẹ̀ là ń bẹ̀ òṣìkà kó lè jẹ́ kíyàn rí ọ̀nà lọ. Tó bá jẹ́ negotiation ni kí wọ́n negotiate kí wọ́n fi olóyè sí ilẹ̀ for now, kí má nìyẹn tiẹ̀ kúrò ní ibẹ̀ yẹn. Torí tíyàn bá fẹ́ bá èèyàn jà, wàá wo pattern irú ẹni tíyàn fi ń fẹ́ bá jà, wàá wo bó ṣe ń jà, wàá wo ibi tó máa ń gbọ̀rọ̀ ẹ̀ gbà. Is this someone that plays fair? Is this someone that follow rules and regulations, terms and conditions? Nigeria government don't like, they are not qualified in all those aspects tí mo list kalẹ̀. Jẹ́ báwo la ṣe fẹ́ wá jà pẹ̀lú ẹ̀? Tí eléyìí bá pàṣẹ, ṣọ́ máa gbọ́? Ẹ mọye ìgbà tí judge tí kí kóòtù pàṣẹ fún DSS kí wọ́n fà àwọn 12 yẹn lẹ̀ tí wọ́n gbọ́, tí wọ́n kó wọn lọ. Kánú ni wọ́n ti gbé láti jọjọ́ yìí ní ìsinyìí tí wọ́n ìjọ court case kan wọ́n postpone, bọ́n ṣe ń postpone lọ́n postpone lọ́n postpone lọ́n postpone lọ́n postpone. Ẹ́ àwọn NINAS náà ti sọ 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 sọ, wọ́n gbọ́. ECOWAS náà tó bá pàṣẹ fún Nigeria government, ǹjẹ́ Nigeria government á gbọ́ àṣẹ? Ǹjẹ́ tí kò ní ṣe negotiation náà lọ́ máa negotiate last last báyìí kí wọ́n tẹ̀ fi man yìí sílẹ̀ kó tẹ̀ kọ́kọ́ bọ̀ tànú? Torí bí ọ̀rọ̀ yìí ṣe wá ń lọ báyìí kò yé wa o. Èyí tá a rí gbọ́ nìyẹn o, ẹ jẹ́ á tẹ̀síwájú.